Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ̀yin èèyàn mi ní ẹ̀yin tí ẹ̀ ráyè wá tẹ́ ń wà lórí social media, lórí oriyomihamzat.com. Ìjàmbá ṣẹlẹ̀ lánàá, onílé tají ni o. Wọ́n ti mọ nǹkan tán fẹ́ ṣe láti ìjẹrin náà ti wà lórí social, lórí Facebook mi. A ti mọ̀ wípé iṣẹ́ ńlá náà ṣe ní Nàìjíríà kan náà ti ṣe. Nígbà tá a máa yẹ̀ wò, àwọn èèyàn 150 ní ẹ lo IP, kí náà máa ń lò yẹn, IP address 200 plus. Wọ́n lè yàn kan lè lo méjì lẹ́ẹ̀kan náà. A sáré pé èèyàn 150 ló wà lórí system lẹ́ẹ̀kan náà tí wọ́n ń dì pẹ̀lú social media ni. They were able to bring down my social media for hours. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé wò wá lánàá, ẹlòmíì follow Àgídìgbò, ó follow oriyomihamzat.com lánàá, wọ́n jù nù ní o nígbà tá díẹ̀ yé sí inú àrùn ni o. So they have brought down our Facebook. Wọ́n ti dín social media followers wa kù gan. Ó ti affect àwọn programs wa tá à ń ṣe. They actually want to crash it finally, like the way they crash my YouTube. My YouTube channel has been crashed. My YouTube channel has been removed, so we need to start all over. YouTube ta ní 30 níbi 50,000, I mean 60,000 followers, 60,000 subscribers lórí YouTube. So we have to start afresh. So thank you. Mo rí pé tí ń bẹ̀rẹ̀, tí ń wọlé padà, àti rí bí 500 followers báyìí again. So lánàá ta open ẹ̀ padà, I am appealing to you pé ẹ bá mi subscribe sórí YouTube mi. Ṣé mọ̀ pé ìgbà míì wà tó yẹ pé tó bá ti fún wa ní issue lórí Facebook, a lè bọ́ sórí YouTube. Tí issue bá lórí YouTube, a lè bọ́ sórí Facebook. They have seen our social media as too powerful for them to curtail with their atrocities. So thank you so much. Ẹ ṣé gan ni o.
YouTube.
Mo YouTube address ní Oríyọmí, ó tó bẹ̀rẹ̀ rẹ̀ capital ní, yòókù small letter. Hamzat, H tó bẹ̀rẹ̀ rẹ̀ capital ní, yòókù small letter. Rescue, R tó bẹ̀rẹ̀ rẹ̀ capital ní, yòókù small letter. Mission, M tó bẹ̀rẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sá ká tó ń bẹ̀rẹ̀ rẹ̀ ní capital, first letter capital. Oríyọmí Hamzat Rescue Mission. Àwọn cap yẹn náà la fi change yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Oríyọmí Hamzat Rescue Mission. Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ bá mi subscribe sí ẹ, ẹ lè máa rí àwọn nǹkan tá a bá ṣe. Gbogbo yín náà lẹ ti mọ̀ dídán fi gbé mi. Petition yẹn, ẹ ti mọ ẹni tó kọ́, ẹ ti mọ ẹni tó fẹ́, ẹ ti mọ tí ọ̀fẹ́ á ṣe mọ́, ẹ ti mọ tá a ṣe tí ń bínú, ẹ ti mọ ohun tí gbogbo ẹ̀ kò sí nǹkan kan. Orí ṣe pọ́ lọ́sẹ̀ kan tí ó fi mí gún, kì í ṣe pọ́ mọ̀ mí rí, kì í ṣe pé mo mọ̀ rí ọwọ́ wàhálà mi tó pọ̀ lórí ọ̀rọ̀ kú tó pa Timothy tá àdákẹ́ yìí náà ni pé kásá àdákẹ́ kí Timothy wò kú gbé o. So gbogbo àwọn tí wọ́n sì fẹ́ bímọ tí wọ́n fẹ́ kọ́ ọmọ tí wọ́n náà kú gbé, wọ́n mọ̀ support ẹni tó fẹ́ kí Timothy wò kú gbé. Ẹ tí ó sì fẹ́ bímọ kọ́mọ òun ó kú gbé, wọ́n mọ̀ bínú sẹ́ni tó fẹ́ kí Timothy wò kú gbé. Kò jù báyìí náà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, tẹ́ ń pé ká mọ̀ sòdodo lọ, ọmọ tí náà ní kú dànù débi pé yóò kú gbé, ẹni fojú sunkún ọmọ. So kò sí nǹkan tá a ṣe. Mi ò wọ́n ní cyber crime.
Cyber bullying.
Wọ́n ní cyber bullying. Wọ́n ní cyber bullying bàbá tí àwọn kó ṣe release, wọ́n ní under the cyber crime of 2015. So èmi ò ń wọ́ òkè o, mi ò mọ owó kan lẹ́yìn tí sápá mi lórí ọ̀dà àgùn, mi ò commit crime kankan o. Cyber crime mi náà ni pé mo dúró pé kí Timothy ọmọ kú gbé o. Àgbò tí Timothy ọmọ kú gbé náà ni crime tí mo commit o. Gbogbo ẹ̀yin tó kù tẹ́yìn náà ń sọ̀rọ̀ kí Timothy ọmọ kú gbé, ẹ ti commit crime. Wọn wá yín bọ̀, wọn ìmú yín ni o, wọ́n wá yín bọ̀, wọ́n wá kí o. Èmi ti bá àṣejọba Timothy ìdájọ́ ọmọ kú gbé la dáràn sí o. So mo dúpẹ́ lọ́wọ́ yín o. One way àwọn sọ gbogbo yẹn àti wàá pé òní sàṣírí àwọn tó wá jiyàn gbé lọ́dún tó wá mú yàn. Àwọn ọmọ mi náà sọ ń tà pé ṣé kí n sọ pé ok. Tó tí mo sọ de láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ social media, Facebook, ẹ̀yin tí ẹ bá kàn wò wá báyìí tẹ́ẹ̀tì sí ní Facebook wa, ẹ lọ ẹ follow wa padà.
Ní page yẹn, ẹ follow wa padà. Wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ followers wa dànù, wọ́n yọ dànù gan. So wọ́n ti yọ dànù, ẹ follow wa padà. Ẹ̀yin tí ẹ bá ti subscribe lórí YouTube wa, ẹ subscribe. Lórí Twitter wa náà, ẹ @Oríyọmí Hamzat ni official, @OríyọmíHamzat official ni. Lórí Instagram wa náà, Oríyọmí Hamzat náà ní ẹtẹ bẹ́ẹ̀. Lórí TikTok, Lórí TikTok yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí ì follow mi bẹ̀, mo fẹ́ kẹ́ follow mi.
Oríyọmí Hamzat official.
Ẹ mọ̀ pé mi ò ń jó ń bẹ̀, mi ò ń kọrin, mi ò ṣe nǹkan kan lọ títí. N bá kọrin bẹ̀, èèyàn kan lọ́sẹ̀ mi tí mo fẹ́ fún lésì, àwọn ará bí náà la fẹ́ fún lésì ìwà wọn. Tó mo mọ advice dáadáa ń bẹ̀, oríṣiríṣi ọ̀rẹ́, follow mi. Nígbà kan ṣe ní mo ti dé, mo wà ókè. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ sun ẹkún. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lánàá nínú àwọn àṣírí tó ṣẹlẹ̀. Ẹjẹ́ ń tú kan, ẹjẹ́ ń tú kan. Ẹ̀yìn ìgbà tá a jọ sọ̀rọ̀ nínú àwọn tó wá mú mi, ṣé mọ́ sọ, ẹjẹ́ ń sọ. Ìbàdàn nìyá wọn ń gbé, ìyá wọn wá di dàgbà, wọ́n wá pè ìyá wọn, ìyá wọn wá gbé mọ̀mọ́ yín sunkún lọ́rùn. Wọn tó wá mú mi ní o ẹdúró tẹ ní àwọn sunkún náà, ó sunkún pé wọ́n gbé mi ni, yóò sì máa ṣépè fún àwọn tó gbé mi báyìí, ó lè mọ́ pọ́ mọ́ wọn. Wọ́n wá gbé mi. Àti ẹ má bínú o, àti ẹ má bínú o, ẹ má bínú o. Àti ẹ má gbé mi, mo pé ká má bínú. Á padà ríra lọ́dún 16, á padà ríra lọ́dún 16 kọ́ mọ̀ pé mo tó àṣírí tá a jọ sọ. Mọ́mí ó dẹ̀ ti sọ fún yín pé kẹ́ mọ́ sí bẹ́ẹ̀ mọ́. Wọ́n ń gbé mi mọ́ ẹ nígbà tí gbé mi mọ́. Èmi ìkówó ìjọba, èmi ẹja mi ní kọjá yìí mi, mo ń ṣiṣẹ́ mi ní ẹ̀sìn àwọn tó lọ mi sí àwọn tí kò lọ lórí. Àti gbogbo tí bá ṣe yẹ máa gbé. Ẹ̀yin gan tí ìjọba ń ṣe ẹ̀yin gan ẹ máa gbé bọ̀.
Ọlọ́wọ́ bá yín, ọlọ́wọ́ bá yín yanjú ẹ̀.
Tọ́lọ́ ló gbé akalẹ̀.
Àti ìṣòro.
Ẹ ṣe, mo dúpẹ́ o. Àwọn èèyàn wa náà ní Ifẹ̀ wọ́n wà ní sàníìsì, ẹ̀kàn fìgbẹ́ yín gbẹ́ náà ni nígbà tẹ já sínú ẹrẹ̀fọ̀, táwọn kan náà wọ́n ti fẹ́ fà jáde, tẹ tó ń da gidi, tẹ wá ń yí mẹ́rẹ̀fọ̀, kan yí mọ́gbẹ́ fìgbẹ́ fọ̀gbẹ́ fẹ̀rẹ̀fọ̀ fọ̀gbẹ́. Ṣé èmi gbígbé ni ọ̀wà pé kẹ́ ẹ lè jáde, ẹ bá kó bẹ́ẹ̀ kẹ́ ẹ lè rìn, kẹ́ ẹ lè rìn? Ṣé èmi mo sọ pé ọmọ kú nìkan? Ṣé èmi mo fẹ̀sùn kàn yín? Àmọ́ dákọ̀ yín nìkan pé ilẹ̀ pààyàn ló ṣe lọ́kàn. I didn't say it. I was on the neck of the power that be. Wọ́n ti bá wa monitor case, that's all. Wọ́n ti bá wa monitor ẹ̀ ní nígbà tí ẹ pé gbogbo wa náà lọ́mọ Nàìjíríà àti láwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, téèyàn ti kú tó kú gbé, àdẹ̀fẹ́ kí yẹn kú gbé, finished, just for justice. Àní àmẹ́bí Timothy rí àmẹ́nì kankan rí, àwa kan ṣiṣẹ́ wa tó lọ́rùn wa according to the ethics of our job. Note, according to the ethics of our job. So thank you so much. Ẹ̀yin olólùfẹ́ wa ní abroad, ẹ̀ní wá bí ṣùgbọ́n ẹ̀wà ń bí o. Àyàyà ẹsẹ̀ gudugudu méje yàyà mẹ́fà mo gbé fún yín o. Ẹ pé èmi olólùfẹ́ kankan ní gbogbo ayé bó ṣe tó, àwọn olólùfẹ́ òdodo lolólùfẹ́ mi. Bíbélì sì ní ìwọ ọmọ òdodo, òdodo sọ ọ́ dòmìnira. Adúpẹ́ tó òdodo sọ wá dòmìnira o. Àwa lọ sí Trans Amusement Park báyìí. Mo ti káwọn àgbàlagbà, mo fẹ́ lọ bá àwọn ọmọ kékeré, mo fẹ́ lọ kí wọn. Thank you so much once again. I'm the humble servant that God sends to the masses, Oriyomi Hamzat, the microphone wizard, the controversial person. Thank you.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.